Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ jókòó, ẹ wọlé, ẹ sì dáhùn. Ẹ káalẹ́ mà.
Ẹ kálẹ́ sà.
Ẹ gbẹ́nu sí máìkì yẹn dáadáa, ẹ sọ̀rọ̀ sókè.
Ẹ káalẹ́ sà.
Gbogbo àgbáyé ló ń gbọ́ yín. Ẹ káalẹ́ o.
Ẹ kálẹ́ sà.
Orúkọ yín mà?
Orúkọ mi ní Ṣúkú Ọládìméjì.
Sukrot Ọládìméjì, láti bo?
Láti Kọ́lọ́kọ́ Ojú Odò.
Kọ́lọ́kọ́ Ojú Odò ńlẹ̀ Ìbàdàn.
Bẹ́ẹ̀ ni sà.
A rí yín, kí ló ṣẹlẹ̀ gan-an?
Àwọn ìyá ọkọ mi náà gbọmọ ọdún kan àbọ̀ lọ́wọ́ mi.
Àwọn?
Ìyá ọkọ mi, wọ́n gbọmọ ọdún kan àbọ̀, wọ́n gbà lọ́wọ́ mi.
Àwọn mélòó nìyá ọkọ yín?
Ìyá ọkọ mi ẹyọ kan.
Ok, ẹ ní ìyá ọkọ mi.
Ìyá ọkọ mi.
Ok, ìyá ọkọ yín ló gbọmọ lọ́wọ́ yín?
Bẹ́ẹ̀ ni.
Ọkọ yín ńkọ́?
Òun náà wà pẹ̀lú wọn.
Wọ́n jọ gbà á ni?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wá ẹ ní ọkọ mi àti ìyá ọkọ mi.
Àti ìyá ọkọ mi.
Ok, ẹ sọ̀rọ̀ sókè, ẹ sọ̀rọ̀ sókè, ṣẹ́rù ń bà yín ni?
Ìyá ọkọ mi àti ọkọ mi.
Ni wọ́n gbọmọ ọdún kan lọ́wọ́ yín.
Bẹ́ẹ̀ ni.
Bó ló ṣe ṣẹlẹ̀ gan?
Torí bí ọ̀rọ̀ ṣe jẹ́ lélẹ̀, ìgbà tí mo wá, wọ́n sọ pé mo fẹ́ wá síbàdàn, mo bímọ fún wọn. Mo dẹ̀ sọ pé mo fẹ́ wá síbàdàn, pé àtọdún 3 tí mo ti wà lọ́dọ̀ wọn, pé mo fẹ́ wá síbàdàn, pé mo ti pé àwọn family mi ò lè wá mi wá, mi lè wá àwọn family mi lè wá lọ síbẹ̀. Ok, mo fẹ́ wá sí ọ̀dọ̀ àwọn family mi, ẹ jẹ́ kó yé mi pé tí n bá wá sílé pé ọmọ máa yarọ. Ah, mo ní pé báwo lọmọ ṣe máa yarọ? Mi ì dẹ̀ padà lọ síbẹ̀. Ìgbà tí mi dẹ̀ lọ síbẹ̀, ìgbà tó dẹ̀ yá, mọ́ mi pé mi pé, ah, kí ló dé òtún gbọ́mọ wa? Mo ní pé àwọn yọkọ mi sọ pé tí n bá wálé pé ọmọ máa ya arọ, ìtorí ẹ̀ mo dẹ̀ fi padà lọ. Wọ́n dẹ̀ wò pé, ah, ok, tó bá di December o, màá wá bí tí mo fẹ́ lọ. Yọkọ mi dẹ̀ ní pé màá lọ sí ọ̀dọ̀ àbúrò ọkọ mi ní Abúlé Ẹ̀gbá. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo dẹ̀ ṣe débẹ̀, ìyẹn ojoojúmọ́ nìyẹn fi máa ń pe ìyọkọ mi pé, ah, àti nǹkan tí mo ṣe àti nǹkan tí mi ṣe pátá.
Ìyẹn àbúrò ọkọ yín?
Bẹ́ẹ̀ ni sà. Àti nǹkan tí mo ṣe àti nǹkan tí mo ṣe pátá, ó máa pè alájà fún ọ̀sẹ̀ 2 ta lò ní ọ̀dọ̀ wọn, ọ̀sẹ̀ 2 tí mo lò ní ọ̀dọ̀ wọn, ó fi ń pè alájà. Gbà tí mo dẹ̀ délé, tẹ́ pé tí nǹkan bá ṣẹlẹ̀ nínú ilé, ìyá ọkọ mi gangan yóò gbé àwọn ọmọ ẹlẹ́yọ kọ̀ọ̀kan tó lọ́dọ̀ wọn mò ń gbé, yóò pè àwọn ọmọ ẹlẹ́yọ kọ̀ọ̀kan. Tó bá pè wọ́n, ìyá ọkọ mi yóò gbé mi sí blacklist, ìyí àbúrò yóò fi wà sí mi. Mi ì tẹ̀sán wọn kan. Gbà tó ṣáà di, mo ṣáà lọ síbẹ̀, mo lọ sí Abúlé Ẹ̀gbá ní December last year. Mo dẹ̀ ṣe débẹ̀, ojoojúmọ́ ni ó ń pe alájà tá a fi kúrò níbẹ̀. Mo dẹ̀ pọkọ mi, mo ní, ah, tí bá pọkọ mi pé ẹ̀ ló jẹ́ àlọ́ gbalé, ó mi ká kúrò ní ọ̀dọ̀ mọ́mí ẹ̀ tá à ń gbé yìí. Yóò sọ pé òun ò lè gbalé torí mọ́mí tòun kọ́lé. Ah, mọ́mí ẹ̀ kọ́lé bíi ti báwo? Ok, mo tún rán àwọn èèyàn pé kọ́ tún bá ń sọ fún again pé kọ́ gbalé, pé kí mọ́mí ẹnìkan tó wà lọ́dọ̀ wa pé kọ́ sọ fún pé kọ́ tẹ̀ bá ń bẹ̀ pé kí n kó lọ́dọ̀ mọ́mí ẹ̀, pé mi ì free, mi ì lè raṣọ sára mi, àwọn family mi ò lè wá mi wá. Mo ṣáà sọ bẹ́ẹ̀ fún ẹni lọ bá ó ní pé òun ò lè gbalé, pé ọ̀dọ̀ mọ́mí tòun ni màá máa gbé. Òkè, kò sí wàhálà, mo dẹ̀ wálé.
Ẹ dúró, ẹ dúró ná, ẹ má pọ̀ lọ́rọ̀. Bó lẹ ṣe fẹ́ra yín, bó lẹ ti pàdé?
Ẹ bá ṣe pàdé ni lẹ́yìn pé Ọlọ́run kọ̀ọ̀kan pé mi àti ẹ̀ máa fẹ́ra, torí kò mọ̀ mí, mi mọ̀ rí, orí fóònù láti pàdé.
Ok, orí fóònù?
Bẹ́ẹ̀ ni.
Lórí Facebook?
Rárá, kò ṣe orí fóònù, bí kí nọ́mbà já pọ̀ mọ́ra wọn. Òun la pàdé.
Òun fẹ́ pe nọ́mbà kan ló pe mistake pè yín, àbẹ́yìn lẹ ṣe mistake pé?
Òun lòun pè mí.
Ló ṣe mistake pè yín.
Ẹ tẹ́ǹgbà mò ń kọ́ṣẹ́ lọ́wọ́, mò ń kọ́ télọ̀ lọ́wọ́ gbà ẹ̀, ó wá ṣe mistake, ó pè mọ́ àpè àtà ló ní nọ́mbà ẹ̀, torí mo gbé ní Torí pé mo gbé ní Èkó, mọ́ àtà ló ń pè mí yìí.
Ẹ sọ, ẹ súnmọ́ máìkì dáadáa.
Mo ṣáà gbé, mo ní ẹ̀lò ẹ̀jọ̀ má bí mi, ta ló ń sọ̀rọ̀?
À ń bọ̀, ẹ dúró.
Gẹ́rẹ́gẹ́ láago 9 alẹ́ lù láti iléeṣẹ́ rédíò Àgídìgbò 88.7 FM Ìbàdàn.
À ń gbọ́ yín.
Mo wá ní pé ta ló ń sọ̀rọ̀? Ó ní pé Ridwan. Mo ní mi mẹ́ tó ń jẹ́ bẹ̀. Ó ṣàkóso tẹ̀, ó tún wá tún mi pè again. Mo ní ẹ̀lò.
Bẹ́ẹ̀ ṣáà ṣe pàdé nu.
Bá a ṣe pàdé nìyẹn.
Tí ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ lọ.
A dẹ̀ ṣe Bẹ́ẹ̀ ni.
Ẹ ń sọ̀rọ̀ lọ, ìfẹ́ bá wọ̀ ọ́.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ṣe introduction.
A ṣe introduction.
Ó yọjú lé.
Ó yọjú sílé, àwọn ọmọ mi ẹ̀ náà wá sílé ọ̀dọ̀ wa. Daddy ò lè wá, tó wọ́n sọ pé daddy ẹ̀ ń ṣiṣẹ́ Wọ́n ní pé daddy ẹ̀ ń ṣiṣẹ́ ní orí ọkọ̀, pé wọ́n lè wá torí omi náà ti ń ṣiṣẹ́.
Ẹ gbẹ́nu sí máìkì dáadáa.
Wọ́n mú yàn kan láti Ìbàdàn, wọ́n mú wá pé kó wá ṣe daddy ẹ̀ fún.
Fine, ẹ ṣáà padà fẹ́ra yín.
A padà fẹ́ra Bẹ́ẹ̀ ni.
Ẹ bímọ fúnra yín. Kí ló wá fà á tẹ́ ẹ fi gbọ́mọ lẹ̀? Ṣé ẹ gbọ́mọ lẹ̀ ní àbí wọ́n gbà lọ́wọ́ yín?
Mi ì gbọ́mọ mi kalẹ̀.
Bó lọ́ ṣe gbà á gan?
Ìgbà tí mo ṣáà délé ní ìjọ ẹ̀, mo kí wọn, wọn ò dá mi lóhùn. Mo padà lọ́nu ilé. Bí mo padà lọ́nu ilé, mo wá padà síta. Mo wá sọ fún wọn, alájà ṣáà pè mọ́mí ẹ̀ wá pè mí pé ẹ á gbọ́mọ lọ́wọ́ ẹni o, any single thing tí nǹkan bá ti ṣẹlẹ̀ ẹnu ilé báyìí, àtìgbà tí mo ti bí ọmọ ẹ báyìí náà máa ti fi threatening pé à máa gbọ́mọ lọ́wọ́ ẹni, máa gbọ́mọ aṣojú ọmọ kó ẹni, aṣojú ọmọ kó ni ààrẹ. À èmi tẹ̀ wá kàkún àwàdà, mo fi lọ̀yàn kan ẹni pé bóyá eré náà ṣe pé wọn ò lè ṣerú nǹkan bẹ́ẹ̀. Mi ṣáà sọ nǹkan kan. Gbà tí mo ṣáà yà, mo ṣáà kí wọn, wọn ò dá mi lóhùn. Á gbọ́mọ lọ́wọ́ ẹ náà ṣà ń tẹnu mọ́. Mo bọ́ta, mo bọ́ta, mo bọ́kọ wọn tó ń bọ̀, mo bọ́kọ wọn tó ń bọ̀, mo kí wọn. Wọ́n ní pé kí à.
Níbo ló lọ? Mo ní pé mo fẹ́ lọ charge fóònù, torí wọ́n ń ṣiṣẹ́ charge ní ṣọ́ọ̀bù àwọn náà ní ilé wọn, torí wọ́n tó kọ́lé mi àwọn náà ṣe. Ìgbà mi ò máa fún mi ní 300 tí n bá charge, torí ṣọ́ọ̀bù yẹn mo máa ń dúró sí. Mo ní mo fẹ́ lọ charge, wọ́n ní pé kí n padà sínú ilé. Mo dẹ̀ mọ̀ pé tí bá fi lè padà sínú ilé ńjọ́ yẹn, mo mọ̀ pé wọ́n máa nà mí, torí bàbá ọkọ mi Bàbá ọkọ mi pẹ̀ṣẹ̀ máa nà mí.
Ta ni ó nà yín? Bàbá ọkọ?
Bẹ́ẹ̀ ni.
Wọ́n máa ń nà yín?
Bẹ́ẹ̀ ni.
Pankẹ́rẹ́ àbí ọwọ́?
Ọjọ́ tó kọ́kọ́ nà mí, kí náà fi nà mí?
Ìfọ́tí.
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 Wọ́n sọ pé wọ́n lè mo bà memory card jẹ́. Mo dẹ̀ sọ fún ọmọ wọn, mo pọ̀ ọmọ wọn direct pé ẹ̀ ló daddy ẹ̀ nà mí. Ó ní pé Ẹ kò bá wa gbélé, jọ Sunday ló máa ń wálé.
Ṣé ọmọ wọn ègbélé ni?
Bọ̀ èmi àti wọn lájọ máa ń gbélé, èmi àtàwọn dáàdì àti mummy ẹ̀ lájọ máa ń gbélé. Mo dẹ̀ pé, mo dẹ̀ sábọ̀ àti kitchen, mo gbàbẹ̀ bọ́ síta. Mo dẹ̀ bọ́ síta, mo lọ jókòó sí títì kan ní ọ̀nà side ọ̀dọ̀ wa. Mo yẹ jókòó, ẹni tó gba ṣọ́ọ̀bù wọn wá rí mi pé à kí ni mo ìyá ni kí lè ń ṣe ń báyìí. Mo wá ṣàlàyé fún wọn pé báyìí báyìí pé nǹkan tó ṣẹlẹ̀ lélẹ́yìí. Ẹni ẹ ṣáà mú mi lọ sí ilé pé mo dẹ̀ ṣe délé, ẹni ẹ pè mí, mo kúnlẹ̀ ǹjọ́ ẹ, ẹni ẹ bá mi bẹ̀bẹ̀.
Pápápá pápápá.
Ẹni ẹ bá mi bẹ̀bẹ̀ ǹjọ́ ẹ. Ìgbà tó bá mi bẹ̀bẹ̀, ọkọ tèmi dẹ̀ ni ó ti ń falẹ̀. Àtọ́dún 3 tí mo ti wà lọ́dọ̀ wọn, ẹ̀ jẹ́ ń wálé. Ẹni pé àwọn family mi wọn lè wá sí, àwọn family mi ò lè wá mi wá, mi lè lọ sọ́dọ̀ àwọn family mi. Ọkọ tèmi dẹ̀ ni ó ti ń falẹ̀. Máa pè kí mo lè ṣe gọ́sẹ̀. Èmi ti di àtìdájí, èmi ti di ẹrù tèmi, mo ti di kalẹ̀ pé mò ń lọlé. Bó ṣe wọ́n ṣáà gba ọmọ, gbà tó dijọ́ kejì again, wọ́n tún wá gba ọmọ yẹn, wọ́n tún wá gbà ní ẹ̀yìn mi. Tọ́mọ bá ti wá ń sunkún, wọ́n wà mú bisikíìtì, wọ́n fún bisikíìtì, wọ́n fi máa tàn. Wọ́n sọ pé àwọn máa ṣojú ẹ̀ kúrò lára ẹ̀, àwọn máa ṣí.
Ẹ sì jọ ń gbélé náà ni?
Adẹ̀jọ́ ń gbélé ni. Wọ́n ṣáà mú bisikíìtì, wọ́n fún ọmọ yẹn. Ọmọ ló lọ ra bisikíìtì, wọ́n fún ọmọ yẹn. Tọ́mọ bá ti rí mi, tó bá ti ń sunkún, wọ́n tún fi bisikíìtì, wọ́n fi lé lọ́wọ́. Mo ṣáà ń bẹ̀ wọ́n, mo bẹ̀ wọ́n pa ẹ jọ̀ọ́ pé kò ṣe bẹ́ẹ̀ ṣe ro ni. Mo ṣáà ń bẹ̀ wọ́n jọ ẹ̀ kó tó di pé èmi gbẹ́rù mi, àwọn ṣáà lọ bá mi gbẹ́rù mi. Pàtó wá di ní ìdájí pé mo fẹ́ máa lọ sílé, èmi ò mọ̀ pé wọ́n ti track mi débi tí mo ti fẹ́ wọ mọ́tò. Mo kàn rí bẹ́ẹ̀ ni ẹ ṣe gbá mi ní etí ní atan nìyẹn. Mo kàn gbọ́ àti pa àtán náà mi gidi. Ah, mo kàn sọ pé ẹjọ́ nítorí Ọlọ́run.
Ọmọ sì wà lẹ́yìn ẹgbà yẹn?
Ọmọ dẹ̀ wà lẹ́yìn. Mo kàn pa, mo nípa ẹjọ́ wọ́n fẹ́ gbọmọ lẹ́yìn mi ni, ẹjọ́ má jẹ́ kán gbọmọ. Àwọn ẹ̀ṣá ni pé à bàbá báwo lẹ́yìn náà ṣe máa gba irú ọmọ ilé kéré. Àwọn ẹ̀ṣá ni pé kí n lọ sí human rights. Wọ́n dẹ̀ pé mọ́ mi níwájú ọlọ́ àtẹ̀ mọ́ mi sọ pé kó jẹ́ kí n máa bọ̀ wá sí ilé. Wọ́n wá sọ fún mi pé yín kò gbọ́dọ̀ ṣọmọ o, yín kò gbọ́dọ̀ ṣọmọ, tí nǹkan bá ṣọmọ 20 ọdún sísìn kò gbọ́dọ̀ ṣe o. Mẹ́mi ní kò ọlọ́ọ̀tì ẹ̀ ń jẹ́ kí nǹkan tiẹ̀ ṣe. Mẹ́mi ṣàkọ́ ti fóònù, mo lọ sílé. Ó wá sọ fún mi pé Mo gbọ́mọ wá sílé.
Ẹ gbọ́mọ wálé?
Ó wá máa ń pè mí pé ó fẹ́ rí ọmọ, ó fẹ́ rí ọmọ. Ok, mo wá gbé ọmọ.
Ẹ, oṣù mélòó ni wọn náà ló ń gbà tó wálé?
Ah, mo lo ká ní pé ọmọ yẹn pọ̀ ọdún kan ní ọ̀dọ̀ wọn, lọ́dọ̀ àwọn ọyọkọ mi, but mo lo ọdún kan àtoṣù 9.
Níbo?
Ní ọ̀dọ̀ wa.
Ah, ah.
Ọmọ yẹn pọ̀ ọdún kan ní ọ̀dọ̀ tí wọ́n gangan. Ká ní pé ó ṣe birthday ní January 5, ní Sunday ẹ̀ la wálé, Sunday January yẹn la wálé. Bó wá máa ń pè mí pé òun fẹ́ rí ọmọ, pé kí n máa ṣe fídíò. Mo ṣáà máa ń ṣe fídíò, mo máa ń ṣe sí wípé òun fẹ́ rí ọmọ. Mo dẹ̀ rò pé okay, ìwọ náà ló kúkú bí, jẹ́ ń gbé lọ fún ẹ.
Oṣù mélòó ni wọ́n lọ́dọ̀ àwọn òbí tiẹ̀?
Mo lo October yìí náà ṣáà ni mo gbé ọmọ lọ fún.
October yìí àbí last àti October?
No, October last year, October 9.
O kúrò ní ọ̀dọ̀ ọkọ rẹ ní January. O wá wá sọ́dọ̀ àwọn òbí rẹ nìbàdàn, àbí?
Bẹ́ẹ̀ ni.
O wá lo oṣù 9 àbí bí oṣù 8?
Mo wá.
Ṣé o ti kọ́kọ́ rẹ ni?
Ẹ máa gbọ́, wọ́n wá sọ́ọ̀tì pé kí a fẹ́ra padà. Àwọn ìyá rẹ̀ sọ pé lá.
Ṣé bó ṣe kúrò ńbẹ̀, wọ́n lò gbọ́dọ̀ padà wá mọ́?
Wọ́n sọ pé mi gbọ́dọ̀ padà wá mọ́. Àwọn family mi wá sọ pé à ìgbà tẹ́ pé ṣé ẹ bá ọkùnrin pé ó bá mi sùn náà, wọ́n nípa láyà pé àwọn kò fọ́mọ tàwọn mọ́ níṣẹ́, kò fọ́mọ tàwọn níṣẹ́. Àwọn ẹ̀ṣá àwọn family mi sọ sí.
Fine. O ṣáà padà gbọ́mọ lọ bẹ̀.
Mo padà gbọ́mọ lọ bẹ̀.
Gbà tó wá gbọ́mọ débẹ̀, kí ló ṣẹlẹ̀?
Gbà tí mo gbọ́mọ lọ síbẹ̀, ṣọ́ọ̀bù ẹ̀, torí ṣọ́ọ̀bù ló máa ń sùn sí. Gbà tá a dé, tí mo dé ṣọ́ọ̀bù ẹ̀, a sùn sí ṣọ́ọ̀bù ẹ̀. Gbà tó dijọ́ kejì, ó di pé èmi lọ wẹ̀, ó wá gbé ọmọ, ó wá gbé lọ fáwọn ọmọ mi. Ah, mo wá pè lórí fóònù, ó ti pa fóònù fún mi ní àárọ̀ ọjọ́. Ó wá di bí ọwọ́ ọ̀sán, mo wá pé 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 pé, kò gbé kọ̀. Ó ṣáà di alẹ́, ó wá pè mí pẹ̀lú òun ti send owó sínú account mi ò kí n máa lọlé. Ah, mo ní báwo máa ṣe lọlé, èmi àtọmọ́jọ wa. Ó wá ní pé kí n máa lọlé. Mo ní pé Pé kí n máa lọ sí ọ̀dọ̀ wa, pé òun ti gbọmọ lọ́wọ́ ti tèmi.
Kó máa lọ lé ibo?
Wọ́n á ní à báwo máa ṣe lọlé, pé mi lè lọlé rúlé. Mo sọ pé mi lè lọlé rúlé bẹ̀. Èmi ṣáà ń sunkún. Mo pa àwọn mẹ́rin pé àìló ipò ti gbọmọ lọ́wọ́ mi kíní kan. Mo ṣàlàyé fún un. Mo pé kí mo lè ṣe, kò síbi tí mo fẹ́ sùn torí mi mọ̀ bí kankan ní ibi bẹ̀rẹ̀. Àwọn ọmọọṣẹ́ ẹ̀ ló ẹ̀ṣẹ̀ mú mi lọ sí ọ̀dọ̀ ọmọ kan tí mo sùn, ọ̀dọ̀ ọmọọṣẹ́ náà mo sùn sí. Ó ṣàdíjọ́ kejì, mo rò pé díẹ̀ lọ bá mo wá rí pé àwọn mọ̀pọ̀ kan wà ní side ọ̀dọ̀ wọn. Mo yẹ débẹ̀, mo ṣàlàyé fáwọn àwọn yẹn pè pé customer àwọn ni pé máa bá wọn ránṣọ. Wọ́n pè lórí fóònù, ó ní pé òun ò lè wá níṣẹ́. Àwọn yẹn wá ní pé kí n lọ sí Police station. Gbà tí mo dé, torí mi mọ̀ bí kankan níbi bẹ́ẹ̀, mo dé police station, DPO mo bá ń ta, mo ṣàlàyé fún ẹ pé wọ́n gbọ́ ọmọ lọ́wọ́ mi kíní kan. Ẹni ẹ ṣáà bá mi pé kò wá. Ó wá di alẹ́ ọjọ́ yẹn, ẹni ẹ ṣáà ní pé kí n máa lọ, pé tó bá di ọjọ́ kejì pé bí ó máa wá. Gbà tóun dé, human rights lòun lọ bá. Human rights tóun lọ bá, human rights, bí mo ṣe dọ́dọ̀ human rights, human rights sọ pé, bí mo dọ́dọ̀ DPO, DPO sọ pé òun mọ̀ nǹkan tí wọ́n sọ pé kí n lọ bá human rights. Tí mo ṣe dọ́dọ̀ human rights, human rights sọ pé èmi kọ́ ni mo rojọ́ fóun, pé àwọn yọ pé àwọn ti wá, wọ́n ti wá rojọ́ fóun gbẹ́, èmi ò lè gbọ́ ọmọ lọ sẹ́ni ìwẹ̀, pé kí mi lọ pé àwọn family mọ́ ni à ṣé mi àtọmọ kọ́ la jọ wá sí
Ọmọ ìgbà náà, ọmọ ọdún mélòó lọmọ rẹ?
Wọ́n ṣẹ̀ṣẹ̀ pé ọdún 1 àtòyè oṣù 9 nígbà yẹn. Wọ́n wá ní
Ṣé human rights tó bá, ọkùnrin ní àbóbìnrin?
Obìnrin ni.
Obìnrin ni.
Bẹ́ẹ̀ ni.
Ok.
Mo wá ní à báwo ni màá ṣe gbá, báwo màá ṣe gbọ́ ọmọ Mo wá ní báwo màá ṣe gbà, báwo lẹ ṣe máa gbọ́ ọmọ lọ́wọ́ mi?
Eléyìí ṣe human rights.
Ẹni ẹ wá ní pé ọ̀la yìí à ń kẹjọ́ lọ sí kóòtù. Wọ́n ṣáà gbé mi lọ ìwé kóòtù tán fún mi gan. Wọ́n ṣáà gbé mi lọ sí kóòtù tẹ́ pé àwọn náà tún dájọ́.
Ta ló dájọ́?
Kóòtù náà ló tún ìgbà tí màá tún fi débẹ̀ níjọ́ Monday.
Kóòtù? Kóòtù bo?
Ìgbẹ́sà. Ìgbà tí màá tún fi débẹ̀ again, tí màá tún fi dé kóòtù, wọ́n ti ru ẹjọ́ pa mí bẹ́ẹ̀, èmi gbọ́ ọmọ sá lọ ni, èmi ṣe kinní kan. Ah, àwọn woman rights, àwọn kóòtù ẹ̀wọ̀n tiẹ̀ jẹ́ kí n sọ̀rọ̀. Wọ́n ní mo wá lọ bá woman rights, mo wá lọ bá woman rights ẹ̀ padà pé à èmi ò lè fọmọ tèmi lẹ̀ o, torí mo ń sunkún, mi lè filẹ̀. Ah, ọmọ kékeré mi lè filẹ̀, mo ṣáà ń sunkún. Mọ́mí ẹ̀ ṣáà ní pé kí n lọ pa àwọn family, nígbà tí n bá tó pa àwọn family mi dé, kí n tó lè gbé ọmọ, kí n tó lè gbé kalẹ̀, ipò táwọn tó lè gbé ọmọ kalẹ̀. Mo lè sọ pé èmi, mo dẹ̀ rò pé ah, ìgbésẹ̀ mo fẹ́ wá gbé báyìí o. Mo fi wá sọ pé jẹ́ wá sí Àgídìgbò pé kí n wá rojú, kí n wá sọ̀rọ̀.
Ah.
Mo tún wá lọ síbẹ̀ again, wọ́n tún wá nà mí. Ìgbà tó nà mí sùn lélẹ̀ tí wọ́n tún jẹ́ kí n rọ́ ọmọ ní January yìí, ìgbà tó mọ pọ́dún 2 again.
Ntí ilé ẹjọ́ ló gba ọmọ lọ́wọ́ rẹ̀, ilé ẹjọ́ ló gba ọmọ lọ́wọ́ rẹ̀, torí ilé ẹjọ́ wọ́n ní ọkọ̀ láti má jẹ́ kí bàbá ọmọ kó rí ọmọ rẹ̀. Wọ́n sì ní kí wọ́n túyàwó ọdún 3, kí wọ́n tú ká láti àkókò yìí lọ o, mọ́ pera rẹ̀ níyàwó Ọládìméjì Rílíwánù mọ́ o. Wọ́n sì ní kí ọmọ kó wà lọ́dọ̀ bàbá rẹ̀, kí ó máa tọ́jú ẹ̀, kó sì máa ràn lọ léèwé ní tí wọ́n sọnù. Ọmọ ọdún 1 àbọ̀ nígbà náà lọ́hùn.
Ìgbà tí mo tún wá lọ
Ṣé ọmọ rẹ ọdún ó ti gbọ́ ọmú lọ́mú, ó ti gbọ́ ọyàn lẹ́nu ẹ̀ ni?
Ẹ ó ti ìgbà tó ti ń rìn tó ti Ìgbà tó ti ń rìn tó ti ń sọ̀rọ̀.
Sọ̀rọ̀ sí máìkì ni. Tó ti ń sọ̀rọ̀.
Ìgbà tí mo wá lọ bẹ̀ ní January again, pé ìgbà tán ti gbọ́ ọmọ lọ́wọ́ mi.
Níbo wá lọmọ yẹn ń gbé? Ọ̀dọ̀ ta ni ń gbé?
Ọ̀dọ̀ ọmọ mi ẹ̀ ló wá ń gbé, wọ́n tún wá jẹ́ kí n wọlé. Wọ́n tún wá jẹ́ Bẹ́ẹ̀ ni, wọ́n tún wá jẹ́ kí n wọlé tí mo Ẹ ṣe 1993 ni.
Ọ̀dọ̀ ọmọ mi rẹ̀ lọ́mọ ń gbé. Ọmọ ọdún mélòó lọkọ rẹ? Ni wọ́n bí. Ọmọ ọdún mélòó nù? 20 31. Ah, ó ga o. Because òfin Nàìjíríà, òfin kan náà ni kò kú sí, òfin kan náà ni ó wà fún ọmọ, child law ní Nàìjíríà. Ọkọ rẹ with that age kò tí ì ní, kò níyàwó mi.
Kò tí ì níyàwó.
Ọ̀dọ̀ màmá rẹ̀ tó mọ́ sí wà, third party ni. Òun ló sọ pé ọkọ rẹ ṣọ́ọ̀bù ní í sùn. Ìgbà tí wọ́n gán travel padà lé Èkó lọ sí Ìgbẹ́sà, Ogun State ní, tó padà lọ sí Ogun State nígbẹ̀sà, ṣọ́ọ̀bù lẹ́jọ́ sùn.
Bẹ́ẹ̀ ni.
Tòun ti ọmọ lọ́wọ́. Ọkọ rẹ tí èé sunlé ni wọ́n sì gbọmọ lọ́wọ́ rẹ, ọmọ ọdún 1 àbọ̀ ni wọ́n farabalẹ̀ rúurú ń bohùn lẹ́yìn méjèèjì.
Ìgbà tí mo
Ìgbà tí wọ́n gbọmọ lọ́wọ́ rẹ, tí kóòtù gbọmọ lọ́wọ́ rẹ, wọ́n wá gbé e fún ọkọ rẹ̀. Tí ọkọ rẹ̀ ni wọ́n gbé fún àbíyá rẹ̀?
Wọn ò tún gbé fún wọn.
Sọ̀rọ̀ sí máìkì dáadáa, súnmọ́.
Wọn ò tún gbé fún wọn. Wọ́n gbé bí láti ká ní pé wọ́n gbé, ó ti gbé lọ láti àtànà nísìnyìí. Òun ló ti gbé ọmọ yẹn lọ.
Ìgbà tẹ́ ẹ dé kóòtù gangan?
Ìgbà tá a dé kóòtù, ìyá rẹ̀ ló gbé ọmọ wá.
Ìyá rẹ̀ ló gbọ́mọ wá.
Bẹ́ẹ̀ ni sà.
Ọkọ rẹ̀ náà sì tẹ̀lé wọn wá kóòtù.
Ẹ òun náà tẹ̀lé wọn wá sí kóòtù.
Fine, kóòtù wá gbọ́mọ, ó sì ń gbé ọ̀dọ̀ ìyá rẹ̀.
Ọmọ ìyálé sì ń tọ́jú ọmọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ẹ̀tọ́ tí ìyá ọkọ rẹ̀, ìyá Rílíwànú ní náà ní ìyá rẹ̀ ní. Òfin ò sì fààyè gbà kí wọ́n gbé ọmọ fún ìyá kankan sẹ́yìn nígbà tó yẹ pé ẹ̀yin méjèèjì síìkì, ìwọ tó sì ń tọ́jú ọmọ, wọ́n gbọmọ lọ́wọ́ rẹ̀. Bí ó bá tiẹ̀ gbọmọ lọ́wọ́ ṣé ah ah ah, ó mà ṣe o. Nàìjíríà yìí ṣá, Nàìjíríà yìí ṣá, Nàìjíríà ẹni tí yóò dìjà agbápọ̀ mọ́ tí ń ṣe wọ́n dá. Agbápọ̀ ní ọjà ń wò ń yèrè ọmọ pé ń tí ń ṣe wọ́n dá.
Bálámọ̀dí bá mọ̀ pé tí ń ṣe wọn ọ̀dà ni kò ní wọjà wò.
Hey. Káì, kọ́lọ́hún ó ṣàánú wa nílùú yìí, tí wọ́n sì mọ̀ pé ìyá ọkọ ní ọmọ tọ́jú ọmọ, ó tún wá lọ ọbẹ̀, wọ́n tún wá dá bàtà níyà sí ẹ la, tí wọ́n fẹ́ jẹ́ kó rọ́mọ rẹ mọ́ ni.
Ìgbà tí mo tiẹ̀ débẹ̀, ìgbà tí mo débẹ̀, ọmọ kan wá bá mi pé à, wọ́n ní pé ẹ gbọ́mọ lẹ̀ pẹ́ sá lọ ni. Mo lé mi ò gbọ́mọ tèmi.
Ẹ ó sì sọ fún wọn pé ṣebí kóòtù ló gbọmọ lọ́wọ́ rẹ.
Nǹkan tí mo sọ fọmọ yẹn náà, mo ní pé wọ́n gbọ́ pé mo ṣáà rí ìwé pé wọ́n gbọ́ ọmọ yẹn, wọ́n gbà lẹ́ lọ́wọ́ mi ní kóòtù ni, pé wọ́n tún gbà fún mi pé kí n tún gbé fún wọn. Ọmọ tó ti gbé lọ láti jọ́ kejì, wọ́n ẹ̀ṣẹ̀ wá ń gbé bọ̀ níjọ́ Monday wá sí kóòtù. Àwọn
Ṣé ọjọ́ náà tó gbà lọ́wọ́ rẹ náà ni ó gbé lọ kóòtù tẹ́lẹ̀ ni? Ọjọ́ kejì náà ni ó gbé lọ.
Bẹ́ẹ̀ mo fẹ́ fi gbọ́ ọmọ mi, kì í ṣe mí ń kú.
Ọ̀hún, oṣù mélòó lẹ́yìn àti ẹjọ́ ṣe àfẹ́sọ̀nà tẹ́ fi tán fi wá yọjú lé?
Ó pẹ́ náà torí dáǹgbà.
Bí ọdún mélòó?
Yóò tọdún 2.
2.
Ẹ bọ̀, ó pẹ́ náà ṣá, torí táǹgbà mo sì ń kọ́ṣẹ́ lọ́wọ́ bọ̀, mo máa ń lọ sọ́dọ̀ wọn. Máa ń bọ̀ ni. Wọ́n dẹ̀ sọ pé àwọn lè wá sí báyìí.
Ó ga Kò sí wàhálà, àwa bí wọn bá lè wá bí àwọ̀ lọ, á lọ, á sì lọ, á tiẹ̀ lè lọ kóòtù ọ̀hún gan-an. Ebi customary court ni wọ́n sì ní customary court ní Gbẹ̀sà. Á lọ bẹ bí àwọn tí wọ́n sọ, bí ọ̀tọ̀ sí ní tó ṣẹlẹ̀, bí ọ̀tọ̀ ní tó sọ fún wọn, bí ọ̀tọ̀ ní tó sọ fún wọn. Àwọn ti rojọ́, ìwọ wàá sọ nǹkan kan.
Wọ́n ò jẹ́ kí n sọ̀rọ̀.
Wọ́n kàn dájọ́ náà, wọ́n nìkan.
Èmi nìkan mo lọ bẹ̀.
Ah.
Kọ́lá bọ́ send message sí mi pé kí n wá gbọ́ ọmọ mi.
Hey.
Ló jẹ́ kí mi wá lọ sí Ló jẹ́ kí mi wá lọ.
Bẹ́ẹ̀ rọ̀ lọ́hùn.
Ìgbà tí mo wá débẹ̀, ìwé tán máa fún mi nìyẹn pé ẹ.
Yes, pẹ̀lú ògùn Ọlọ́run, kọ́lọ́hún kó fi ẹ̀mí wálẹ̀ dáadáa, kó ìsúnkún wa lọ́wọ́. Mo mọ̀ pé bí kóòtù kó tó gbọmọ lọ́wọ́ èèyàn ọmọ ọdún 1.5, tí wọ́n sì rí ìyá rẹ̀ níkàlẹ̀, tí wọ́n sọ pé ìyá rẹ̀ ó ń ṣe ségesège, tí wọ́n sọ pé ọpọlọ rẹ̀ ò pé, tí wọ́n rojọ́ míì tó yẹ pé ẹjọ́ kan, ẹjọ́ tí wọ́n rò náà ni pé kò jẹ́ kí bàbá ọmọ rí ọmọ ọtán o, ìdínú o, ntọ́wà nù ìwé tí wọ́n kọnu o, kò jẹ́ kí bàbá ọmọ rí ọmọ, wọ́n sì gbọ́mọ lọ́wọ́ ẹ̀, wọ́n sì gbé fún ọkọ ọmọ ọdún 1.5. Ah.
Ǹjẹ́ ti sọ fún mi pé ní kóòtù pé tọ́ bá gbọ́mọ fún un páwọn máa fi nǹkan ṣe. Wọ́n ti sọ fún mi bẹ́ẹ̀ torí èmi náà wọ́n jágbẹ́.
Ìyẹn ìyẹn ló fi fẹ́ gbà á?
èmi náà fi ọkọ débẹ̀ gan sí. Mo fẹ́ gbà o, mo fẹ́ gbà.
Bóyá torí pé wọ́n fi nǹkan ṣe kán má fi nǹkan ṣe mọ́ ẹ lọ́wọ́ ló fi rò pé ó máa lọ bẹ̀, àbí?
Rárá, màá mo fẹ́ gbọ́mọ.
Bóyá kákú má gbà á.
Mo fẹ́ gbà á ní. Ah, mi lè filẹ̀ fún un. Èmi gan gbà tí mo wà ń bẹ̀ gan, wọ́n já gbẹ́rẹ́ sí mi lára. Wọ́n fẹ́ ṣe ojú Wọ́n fẹ́ ṣe ojú ọmọ ẹ kúrò lára ti tèmi ni.
Faramọ́ ni. Yes, àjọ àgbègbèsẹ̀ lórí ẹ̀, á lọ kóòtù, á wà lọ ṣèwádìí tó pọ̀ pé ṣé lódodo ni ìdájọ́ yìí wáyé ń kóòtù yìí o, àti pé ẹjọ́ wo ni igun méjèèjì rò tẹ́ fi rò pé ọmọ ọdún 1.5 ó tọ́ sí bàbá rẹ̀, tó jẹ́ pé látìgbà náà títí di àkókò tá a wà yìí, ìyá ọkọ ní ń tọ́jú ọmọ, ìyá ọkọ ò sì lẹ́tọ̀ọ́ àti gbọ́mọ. Tọkọ ò bá ráyè, ìyá ni ó mọ tọ́jú rẹ̀. Nǹkan kan ò sì ṣèyá yìí.
Nǹkan kò ṣe mí o.
Ó wà ókè dáadáa?
Mo wà ókè, nǹkan kò ṣe mí o.
Sọ̀rọ̀ sí máìkì ni.
Nǹkan kò ṣe mí, mo wà ókè o.
Gan dáadáa?
Dáadáa.
Ok.
Nǹkan kò ṣe mí.
Ìdè ńlẹ̀.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.